Pé kódà tí wọ́n bá báyàn tí ẹ̀ ti ń ṣe fàájì, wọn ò lè ràgò kan fún yàn.
N ta fi sọ pé àsọjù náà nù. Ọ̀gbẹ́ kankan tó wà ní pé ọ̀kánjúwà ní ìmọ̀lẹ́ àwọn. Àti pé bó ṣe fẹ́, bó ní mọ́gàjì ṣe fẹ́ fìdí ẹ̀ múlẹ̀ pọ̀ láwọn, ṣé wọ́n jọ jókòó rí sọ́mọ́dà tí wọ́n fi kún pálọ̀ Báyọ̀ Adélábù? Ṣé Báyọ̀ ọmọ tiẹ̀ ẹni tí ó ṣèyàn rí èyàn ṣe é pódé sí ni.
Wọ́n ní lásìgbà tí wọ́n ti gba ipò yìí gan, wọn ò sì fáwọn èèyàn kankan ní employment lọ nípínlẹ̀ Ọ̀yọ́.
Ẹ sóun jẹ́ sóun òun wáṣẹ́ kínní nígbà tó wà Central Bank ní orílẹ̀-èdè yìí, olóyè Báyọ̀ Adélábù àti èmi ọmọ ọ̀dọ́ Àríṣekọ́lá ní gbogbo wa, a sì lè dáko àwọn tó gbà sí Central Bank jẹ́ ń bẹ́ẹ̀ dì sí.
Ẹ dákọ̀.
Alájà ọmọ bàbá wa olóyè Adédìbú, Báyọ̀ Adélábù ló gbà sí Central Bank. Ọmọ former deputy governor Alhaji Azeem Bọ́lárùmí, Báyọ̀ Adélábù ló gbà sí Central Bank. Ọmọ olóyè Ológbùrò wọn bẹ́ẹ̀ sí tán ṣe dáadáa, Báyọ̀ ló gbà sí Central Bank. Alhaji Alao Lateef, ọmọ rẹ̀ ńlọgbà síbẹ̀ nígbà tí wọn jọ lájọṣepọ̀, torí báwa àti Báyọ̀ jọ lájọṣepọ̀ ló jẹ́ àmọ́ gbogbo movement yìí. Bóòlù yẹn ṣe lè pè yẹn láwọn tó jókòó tì rí? Wọ́n bá béèrè lọ́wọ́ Mọ́gàjí Wálé ń sìn pé ọ̀nà ọ̀gángan bó ń lé Báyọ̀ Adélábù sọ́mà.
Wọn ò mọ ilé ẹ̀.
Bí wọ́n bá gbógun Mọ́gàjí bá dúró, tí wọ́n bá kọ olóyè Báyọ̀ nàka sí Mọ́gàjí tó sọ̀rọ̀ sí ọ lórí rédíò, kò dá mà.
Káì.
Ẹni tí ò wá sí ni rí, èèyàn ṣe é kó dé sí ni. So èmi rò pé ó wù láti sọ tí ó fẹ́ sọ náà ní sọ tí ń sọ.
Tó ta bá ń sọ̀rọ̀ nípa 2027, ẹ believe pé olóyè Adébáyọ̀ Adélábù kátó?
Ẹgbẹ́gbẹ́ rẹ̀ bá fà á lẹ̀, ẹgbẹ́ wa papọ̀, àwa náà pọ̀ ọmọ òye lẹ̀.
Ẹgbẹ́ yín ò papọ̀ bó?
APC làwọn ń ṣe ìsúnmọ́ pé.
Ẹgbẹ́ òṣèlú kan ló wà nípínlẹ̀ Ọ̀yọ́.
Ẹgbẹ́ òṣèlú kan kọ́.
Ah, ní tó wà nípínlẹ̀ Ọ̀yọ́ báyìí ní AP, DP, Labour Party, gbogbo ẹ̀ sá Accord mọ́ra wọn. Ẹyọ kan lẹ́ ń ṣe.
Bí ẹ bá
Èèyàn lẹ́ ń ṣe nípínlẹ̀ Ọ̀yọ́ ní ìṣe ẹ̀sẹ̀gbẹ́ òṣèlú mọ́.
Ẹ bọ ọgbà àwọn bíi ti wú ọmọ ẹgbẹ́ ni máa wúwo, kò sí òkú ńlá, ọmọ ńlá ní wà.
Kò sí òkun ńlá.
Ọmọ ńlá ní bẹ.
Báwo, èwo tún nìyẹn?
Ẹjọ́ ya wa tó bí Alhaji Àríṣekọ́lá kú, àwọn ọba tá a jọ kírun sókù la wọ́n lé 18. Bàbá wa Adédìbú lọ́sẹ̀ MC ìjọ náà lọ́wọ́ mi, mo gbé microphone lọ́wọ́. Bàbá wa ní èyí ọba ilẹ̀ dúró yìí báyìí pé déédéé irú ìyá tèmi ló kú, ẹ pọ̀ báyìí rókù. Àwọn wa ní kò sí òkú ńlá, ọmọ ńlá ní bẹ.
Bí èmi ṣe ń wò yín, tán bá fa olóyè Adébáyọ̀ Adélábù lẹ̀ tí wọ́n lẹ́sẹ̀ lé nínú ètò ìdìbò tí ń bọ̀.
Ó ṣe lè sọ ńgbà mọ̀ ń sẹgbẹ́ tèmi, ṣé kí n fún nani. Ìsúnmọ́ wa yí pé Alhaji Àríṣekọ́lá ló ní àwa méjèèjì, torí olóyè Báyọ̀ Adélábù ọ̀dága pẹ̀lú ìrànlọ́wọ́ Ọlọ́run àti ìrànlọ́wọ́ Alhaji Àríṣekọ́lá ni. Ibẹ̀ làwa ọmọ ọ̀rọ̀ Àríṣekọ́lá sì làwa, ibẹ̀ làti jọ ń kẹ́ kara wa kì í bó wọn sẹ́gbẹ́ òṣèlú tí gbogbo wa tá a fi mọ́ra wa.
Ìyẹn ni pé gbogbo nǹkan sọ ń pa àwọn pátápátá, irọ́ ni.
Bí ọba jẹ́rọ ńgbà tí ń pé bí ọba tọ́bọ̀ lápò, kò lè rówó lọ, kò lè ní kọ́bọ̀ ìdí ó fẹ́ dá mínísítà ọmọ ọlá. Yà pé kò lè ṣe ó ṣe kọ̀ọ̀kan sóhun pé olóyè Adélábù ràn yàn mọ́kà ńgbà tí ó sún mọ́ gbogbo ẹ tó fẹ́ dìbò ń lu yìí, kò sẹ́ni tí wọ́n lè dákọ̀ mi fún tí ọ̀fọ̀ gbádìí pé ǹjọ́ mọ̀ mí. Gbogbo ẹgbẹ́ tó fẹ́ dìbò, gbogbo ẹgbẹ́ tó fẹ́ dìbò gómìnà nu ẹgbẹ́, gbogbo ẹgbẹ́ tí ń bẹ tó yọ ọmọ wa ń bí, kò sẹ́ni tó gbọ́dọ̀ dákọ̀ pé àbáṣe ọlọ́kọ̀rẹ́ tó pe ta ní jẹ́ bẹ́ẹ̀, kò possible. Ọ̀gá inú ẹ ti ń sùn ta ọ̀gá lòpó náà. Bẹ́ẹ̀ ni.
Sẹ́yìn wá jókòó náà ni.
Òpó náà ni mí o, kò sẹ́ni tí ọmọ mi.
Ẹ̀yin náà ń pè ní Pentagon.
Bó ṣe rí nu.
Nínú PDP, olóṣèlú wo lẹ rí pé ó ní kìmí tó gbaṣẹ́ lọ́wọ́ Ṣèyí Mákindé?
Ẹ kọ̀ọ̀kan àwọn tó ń béèrè fún, kò sí ní tí ò kí mi nú wọn.
Gbogbo wọn náà ní kìmí.
Wọn èyí tí pọ̀. Wọn èyí tí ju méjì lọ táwa rí.
Ẹ dákọ méjì tẹ́yìn rí bóyá yàtọ̀ sí tiwa.
Olóyè Adégòkè. Odidi ọmọ.
Odidi ọmọ.
Bẹ́ẹ̀ ni.
Àwọn méjì yẹn péré náà ni.
Tèmi tí mà nù, mo ti rí káàkiri ẹ fẹ́ ṣe, kò sí ní tí ọkọ lífà inú wọn.
Nínú àwọn méjèèjì.
Wọ́n èéfi èbó pé àtẹ̀dá.
Ó kì mí nìyẹn.
Ẹ ń wọ́n efe ìbò pé èèyàn lè fi ìbò pàtẹ́dá.
Ẹ má tó fó kì mí dásà o.
So kò sẹ́ni tí ọ̀kà pípù nu wọn.
Inú àwọn méjèèjì.
Bẹ́ẹ̀ ni.
Tá má fà kán lẹ́nu àwọn méjèèjì tán fa Adébáyọ̀ Adélábù lẹ̀, 2027, bó ni ó ṣe rí?
Ó kù sọ́wọ́ àwọn aráàlú. Ẹnì kí gbé lé mẹ́ni ogún ọ̀pá.
Nínú àti máa ṣe bọ̀, tẹ́ ẹ bá wò wọ́n pé ẹ ní fẹ́ kẹ́gbẹ́ yín ó lùsì náà.
Ẹ bàbá fẹ́ kẹ́gbẹ́ wọn lùsì, àwọn náà ò ní fẹ́ kẹ́gbẹ́ wọn lùsì, yọ wà kù sọ́wọ́ àwọn aráàlú. Ṣé olóṣèlú làwa kékeré ní àánú àwọn tí ó dìbò.
Kékeré nìyí.
Olóṣèlú, gbogbo olóṣèlú kékeré ni wọ́n nú àwọn tó fẹ́ dìbò. Ṣé báráàlú ni ó dìbò?
Ṣé ẹ faramọ́ kí gómìnà máa kó impose pé tí má ti ń lọ báyìí tí ó máa ṣe ìjọba lọ ní bí irun tó ṣẹlẹ̀ ní Rivers?
Ah, ẹ bó ẹni tí ó dìde lórí àga kò ní fọ́tà àwọn ojókòó mẹ́, ọwọ́ alẹ́ jókòó mẹ́ kọ́ dọ̀tá o. Àbẹ́ kò ní fẹ́ kọ́ táwọn ojókòó mẹ́.
Ẹ̀yin fúnra yẹn fẹ́ràn irun kan bẹ́ẹ̀ pé ṣé kí n fààyàn síbẹ̀ jàre, èmi náà mo tún ṣèjọba lọ.
Ẹ bọ́lọ́ ń bá gbà, táràlú bá gbà, kò sí ní tó burú mẹ́. Ṣé gọ́fìnà Mákindé ń sìn kó lé wọn ò lè pé ẹnìkan ọ̀tá rẹ̀ kọ́ ló mú wa? Ọ̀rẹ́ rẹ̀ náà ni ó mú.
Ọ̀rẹ́ ni wọ́n mú.
Bẹ́ẹ̀ ni.
Ẹ jẹ́ ń béèrè báyìí, ibo ń PDP gan ń lọ? Ṣé gbogbo ẹni tí mò ń wo orí ojú yín, mò ń rí bí APC lórí yín, ṣé pé ẹ ti ń múra àti darapọ̀ mọ́ APC gan?
Pé mo wá fẹ́ darapọ̀ mọ́ ẹgbẹ́ kankan, èmi ìyọ́jọ́ yọ èèyàn kó mú mi dé PDP, èèyàn kí ó sì pé ń kó bẹ́ẹ̀. Èyí wàá tó báyìí kí n mọ̀ lè dánú rò.
Torí mo rí i pé ẹgbẹ́ yẹn ti ń dàbí pé ń tú díẹ̀díẹ̀.
Ẹ bọ́
Báwọn yẹn ṣe ń ya kó ń bẹ kẹ̀tíkẹ̀tí yìí ó kọjá bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni, ó fà fura sí gbogbo ohun tẹ́ ń wí sí.
Nítorí ìṣẹ̀lẹ̀ ní 2023 gan tún gbà fura sí pé gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ gan tó ṣe ti APC lè tó lọ.
Ẹ ń pàtó pé ẹnu àwọn gọ́fúnà ká olóyè Àtìkù tó fẹ́ dìbò. Bẹ́ẹ̀ bá pé party leader ní àwọn kan kí ń gbọ́ bùkátà ẹgbẹ́ òpópó mọ́kà mọ́ ro báwọn èèyàn bẹ́ẹ̀ bá ti ń sọ pépà lẹ́ wọ́n mọ̀ mú. Gbogbo àwọn gọ́fúnà ní ẹni tí wọ́n ń dá sílé ẹgbẹ́ láti san salary. Tí wọ́n bá panupọ̀, tí wọ́n bá pé ibi táwọn lọ rèé, tí wọ́n Àtìkù bá ní rárá.
Ní tẹ́ ń sọ ni pé Àtíkù Abubakar ló ń ba PDP jẹ́.
Ẹ pẹ̀lú gírímọ́káì.
Ìwọ̀n gírímọ́kà.
Ẹ gírímọ́káì pé tèmi ní ọ̀sàsẹ̀. Wọ́n ní kí national chairman ó resign kó bọ́ zone mi, ò ní rárá. Ntí G5 bẹ̀rẹ̀ nu.
Èyí tá a wá ní nìsígá ti ju G5 lọ báyìí.
Ẹ bí ṣe máa rí náà nù.
Sẹ́yìn ò dẹ̀ lérò pé defection yìí yóò padà kó bá PDP ní gbogbo state?
Ẹ kò lè kó bá wa lórí ọ̀rọ̀ tí gómìnà bẹ̀ ntọ́ba èèyàn wọ́n pè kéèyàn kọ ìsáàmù kan pé wọ́n máa kẹ́kọ̀ọ́ pò ń fẹ́lì. Bàbá tí ń ṣèjọba ní dà wọ́n láàmú.
Bàbá wo?
Bàbá wa.
Bàbá yín wo?
Aṣíwájú.
Aṣíwájú Tinubu.
Gbogbo ẹgbẹ́ lọ́jọ́ spanners ti ń tú.
Ah, bó o lọ aṣíwájú sì lè máa tú ẹgbẹ́ yín?
Ah, ẹ kò tú ẹgbẹ́ ni àwọn pátì náà ọ̀fẹ́ sẹ́kítì ní sẹ́kítì lọ Supreme Court ní ẹni táwọn fẹ́ gan ni. Èèyàn ó sì jókòó jẹ́ ni èèyàn lè gbá bọ́ọ̀lù èké sí rẹfúrí.
Bàbá Tinubu ló ń yọ ámà tì yín.
Àti Labour.
Ló ń dà yín láàmú. Ẹ̀yin ò ṣe wá wà nǹkan ìsọ̀rọ̀ ara tì yín.
Ṣáà lè mú ni.
Sẹ́gbẹ́ yín gan wá nìkan ṣe báyìí.
Nígbà aṣíwájú ń fi owó pe ọlọ́pàá lè mú.
Fowó pọlọ́pàá bò ó.
Nígbà tí ó wà tí ó sì ń bì kankan tí ń transfer èèyàn láti Ọ̀ṣun tí ń lọ ṣe gómìnà ní.
Ẹ rí dámúgbà yẹn.
Láti Èkó. Ń lọ ṣe gómìnà mbẹ́ ní Ọ̀ṣun, ó transfer Fáyẹmí lọ Èkìtì, ó tún ti gbé Yáyì lọ Ẹ̀gbádò. Èkí làwọn ṣe ta lè kùtì ọ̀fẹ́ jẹ́ olóńgbòsùn bí ọ̀sọ̀bọ̀ Ọlọ́run.
Pé agbára PDP ò lè ká Tinubu.
Ẹgbẹ́ kankan, ẹgbẹ́ ẹyọ ẹgbẹ́ kan ò lè dá dìfìtì aṣíwájú. Kò sí ọgbọ́n kankan tẹ́nìkan fẹ́ dá.
Gbà tí ètí ìdá rẹ̀ gan agbára yín ọ̀ka.
Kò ká ńlẹ̀ Yorùbá yìí, kò sọgbọ́n tá ìfẹ́.
Àwọn Haúsá ti wá dìde.
Ẹ àti ìrìn náà ro wọn.
Gbogbo wa ṣe ń kóra jọ pọ̀ ẹ̀ tí ìrìnà ro wọn tó. Ọ̀gá ó tẹ́rin gànàkú ẹ̀ ó tẹ́fọ̀n ẹ wá ní.
Ẹ ń tó jókòó lórí àga wọn. Nínú gbogbo àwọn tó ti ń ṣe ààrẹ orílẹ̀-èdè yìí, kò sí olóṣèlú kankan bẹ́ẹ̀ kan olóṣèlú.
Ọ̀dà inú mi dùn pé ọmọ ẹgbẹ́ òṣèlú APC wà ń bí Alàgbà Ambali Abiodun.
Wọ́n ti dé. Wọ́n ti dé.
Wọ́n ní ẹ̀yin ẹgbẹ́ òṣèlú yín ẹ yọ àmà ẹ wá fi ẹ fẹ́ fẹ́ sledgehammer fi fọ́ gbogbo ẹgbẹ́ òṣèlú yòókù lórí. Kí ló dé tẹ̀ ń ba ẹgbẹ́ yòókù jẹ́? Ẹ̀yin ò dá sí tiyín ni.
Ah, ẹ ṣeun atọ́kùn. Wọ́n ní mo kó ìmọ̀ lápẹ̀rẹ̀ bá a má díẹ̀ là wa Èwo làbúrò fapá bó? Àwọn ọmọ bí ẹ ṣe tó ẹgbẹ́ wọn láti lẹ̀. Bí ẹ bá ń pé à ń bá bọ̀ ẹ lọ́nà jìn, ẹ wo ohun tí ẹ fi pilẹ̀ ẹgbẹ́ alábùrẹ́là.
Tí wọ́n fi pilẹ̀.
Kí ẹ̀tàn jẹ ni.
Ẹ̀tàn jẹ bó?
Bí ẹ bí ká tán yàn, bí ká dọ́gbọ́n, bí ká kóyàn lẹ́sẹ̀.
Ẹgbẹ́ tó jẹ́ pòun ló bẹ̀rẹ̀ ìṣàkóso kété tá a bẹ̀rẹ̀ ìṣèjọba ara wa ní 1999.
ìtàn wà. Ìtàn wa, ètò pé àdẹ́gbẹ́lẹ̀ ọ̀dọ̀ wa ló ti wá. Ibi Bọ́lá Ìgè ló kọ gbogbo tí wọ́n ń pè ní akọ́mọ̀nà, tí wọ́n ń pè ní constitution.
Ẹ wọ́n dá
Bọ́lá Ìgè ló kọ ti PDP. G13 ló transmute tó di ló yíra padà tó di PDP. Àwọn Ekwueme ní chairman wọn gbà náà, Alex Ekwueme, láwọn tí wọ́n ti bá G34 sì fẹ̀gbọ́n wọ́n fẹ̀gbẹ́ kan NADECO ńgbà náà lọ́fà tán fi pé ń bọ̀ wá rà wọn kan bẹ́ẹ̀, ó lóun ò lè dúró, ó sì gbé ntọ́kọ́lẹ̀, ó kù ń bẹ̀, ó bọ́ sínú oko mi, ó ro ANPP dáyè kan, ó kù ń bẹ̀ kó tó wá padà di AD. Bàbá wa lè di ìtú ẹni ó jù kò sí AD, ẹni ó jù kò àlùbáṣẹ́ di gbogbo wa la mọ̀. Ọbásanjọ́ ló da gbogbo nǹkan rú náà.
Òun ló
ní do or die.
Òun ló ba AD jẹ́.
Bó ti rí nù.
Ṣé wàá ń rán ró ni?
Kì í ṣe rí rárá o. Bí ẹ bá wulẹ̀ pé Ọlọ́run ọ̀dà, ẹ̀san wulẹ̀ ké.
Ẹ̀san ké.
Ẹ̀san bí oyan 20 ọdún yẹn, ìyẹn 20 ọdún ní jó wọn lọ́wọ́. Bó ti rí nù.
Ẹ̀san láàrin 1999 sí 2000.
Èwo làbúrò Bẹ́ẹ̀ bá tá a bá ti débi téèyàn ń lọ, kí làbúrò tó mọ̀ pọ̀ ọ̀fẹ́ dún bus stop. Aṣíwájú ti di ààrẹ pé gbogbo ń pé tí wọ́n lè lò ní wọ́n lò, àwa yín náà rèé. Nígbà tó yẹ pé inú ẹgbẹ́ wa gan náà la tún ti ní alátakò tí wọ́n dìde, tí wọ́n nà mọ́ wa lọ́rùn pé àṣà níbi tá à ń lọ, wọ́n kówó ńlẹ̀, wọ́n képo ńlẹ̀, ṣùgbọ́n ńgbà tí
Ẹlẹ́gbẹ́ wálẹ̀ náà tí ì gbé wálẹ̀.
Ṣé àwọn tí wọ́n gbé sókè, ṣé wọ́n dúró ni? Àbẹ́ ẹ̀ mọ̀ tí wọ́n ń pè ní kàbá ni? Àwọn ni ẹ wà nídìí iná lọ́rọ̀ ọ̀nà, àwọn ni ẹ wà ń bẹ̀. Jonathan ló pín gbogbo ẹ̀ fún wọn. Mọ́gàjì wa ní ọjọ́ kò ìwọ ẹgbà tí èsè rọ, Jonathan ló pín kinní yẹn, àwọn governors wa.
Mọ́gàjí gbà yí pé ẹ̀san ló ń ké fún PDP.
Ó ti rí nù.
Bẹ́ẹ̀ sẹ́ bá ké bàbá wa aṣíwájú.
Ẹ máa yé power lókè, power ń sálẹ̀ láyé Ọbásanjọ́.
Bẹ́ẹ̀ ni.
Àrẹ̀mú òkè, àrẹ̀mú sàlẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n sì gbèrú wa, ó di wì ní odò.
Bẹ́ẹ̀ sẹ́ bá ké.